Mi lè ní dójú ti gbogbo àgbáyé. Kì í ṣe Nàìjíríà nìkan o, wọ́n ti ń wò mí báyìí o, wọ́n fẹ́ mọ kí ló ṣẹlẹ̀. Oríṣiríṣi la gbọ́ lẹ́nu nọ́ọ̀sì. Nọ́ọ̀sì jẹ́ ká mọ̀ wípé òun bá láàyè. Nọ́ọ̀sì yẹn kò ń ṣe alábàájẹ èèyàn kan. Wọ́n fi ọwọ́ rọ Mohbad bọ́ sí yàrá kejì ni. That means àlàáfíà ò fi bẹ́ẹ̀ pé nínú ayé ẹ̀. Òun bá ọ̀pọ̀lọpọ̀ omi nílẹ̀. Kí ló fa ọ̀pọ̀lọpọ̀ omi? Wọ́n ní bó ṣe máa ń ṣe nìyẹn, wọ́n á domine lórí. Almost 24 hours 30 need nurse, auxiliary nurse láti Kotonu tó ń bọ̀. Pharmacy ń bẹ ń tòsí, chemist ń bẹ ń tòsí, doctor ń bẹ ń tòsí, hospital wà ń tòsí. Kéèyàn dẹ̀ dúró 24 hours. Ẹ ti mọ̀ pé àwọn tó dúró tì í, ìkà ọ̀dájú ni wọ́n. Torí ẹni tó súnmọ́ ní bíi pátá la lè pe ìyàwó fún. Ẹ ti nídìí doctor, torí tí ẹ bá nídìí ẹ ní pé ẹ wá nídìí ẹ, ẹni yẹn sọ pé òun wà ń Kotonu, ẹ wá dúró de ọjọ́ kejì. Ha! Àwọn tá a bá wà ní ayé, ẹ yẹ ká nà wò ó. A ní bọ́ta tó o. Ó ní ní ìgbà tó ń rí pé wọ́n fi ẹ̀gbẹ́ rọ̀ ọ́ wọnú yàrá kejì, òun fún ní abẹ́rẹ́ àkọ́kọ́, ẹni tí ò mọ nǹkan kan. Ṣùgbọ́n àwọn tó ń pè ní auxiliary nurse, ṣùgbọ́n àwọn tó ń gbé mígbé tọ̀ yẹn ni, àbí lọ mú lọ kó gbẹ lọ kíní, àwọn náà ń pè bẹ́ẹ̀. Àwọn náà wá dúró dè fún 24 hours. Mo fún lábẹ́rẹ́ kínní, mo rí pé ó ń bì, mo rí pé ìyẹn sì normal. Mo náà tún fún kejì, ó yẹ kó rọ̀ bẹ́ẹ̀. Mo tún fún kẹta. Mi ò mọye bóyá wọ́n ka minutes sí kó tó apply three injection, because it's a novice, kò mọ ohun tó ń ṣe. Ó ní wọ́n gbé bí ẹni ṣe ń ṣe yìí o, kóun tún lọ wá abẹ́rẹ́ kẹrin náà tún wá lọ pé sódà á lè jẹ́ kí ara tù ú. Wọ́n sọ fún un pé ẹ ó máa ń react sí injection. Abẹ́rẹ́ yẹn ló wá lọ pharmacy kìíní, wọn ò rí. Pharmacy kejì ni wọ́n dé tí wọ́n ti ń pè wọ́n pé wọ́n máa ń dákú. Wọ́n wá pe DJ Bami. Ó ṣe pé wọ́n pé kọ́ máa bọ̀, òun wá sọ fún ẹ pé kọ́ máa rush ẹ lọ sí hospital. Ẹ̀wọ̀n tó yẹ kó ti sọ tẹ́lẹ̀. Auxiliary nurse, ẹni tó fẹ́ wọ yàrá kejì tó yẹ pé ẹnìkan ló fi ẹ̀gbẹ́ rọ̀ wọlé. Tí o treat egbò tán ló wà lọ́wọ́? Ó náà ò treat egbò tó pé kò sí egbò kankan bẹ́ẹ̀, ilé kankan hàn. Ó náà ò treat egbò, ó dress egbò, náà ò dress egbò. Ó ní wọ́n wà far distance sí Mohbad. Ó ní wọ́n á gbé wọnú mọ́tò. Ó ní bí wọ́n ṣe ń gbé wọnú mọ́tò, wọ́n ní báwo ló ṣe gbé, wọ́n fẹ̀gbẹ́ rọ̀ ọ́ ni. Ó ní wọ́n gbé bíi baby, wọ́n tẹ sí ọwọ́ bíi baby wọnú mọ́tò. Ẹ ti mọ̀ pé ó ti kú wọ́n tó gbé wọnú mọ́tò. Nínú ìgbà tí àdúrà ń sọ̀rọ̀ ní corona, ó ní bóyá ó ní wọ́n sọ pé dírẹ́bà yẹn ló ń wẹ̀yìn, pé ẹni tí jọ wọ́lẹ̀ ìyẹn dírẹ́bà labour. Ó ní dírẹ́bà ló wẹ̀yìn, àwọn tó wà lẹ́yìn ò mọ̀ bí ó ti kú àbí ó ti kú. Wọ́n níbo ló wá jókòó sí as a nurse? Oníwájú ká tí bí wọ́n ní nọ́ọ̀sì yẹ kó jókòó ti patient yẹn. Oníwájú lòun àti ìyàwó Mohbad jókòó sí. Nígbà tó dẹ̀ ń lọ, ó dọ̀kú wà lọ́nà ibi tí ò lè tẹ́ wọn bíi 10 minutes sí 15 minutes, wọ́n bá ní wọ́n gbé sórí ọ̀kadà. Gbogbo eléyìí tí wọ́n ń ṣe yẹn, ẹ̀mí ti bọ́. Wọ́n gbé wọn hospital, wọ́n dẹ̀ advice wọn, wọ́n dẹ̀ fún wọn ní doctor report pé ẹni yìí o, kò sẹ́mi lára ẹ̀ mọ́ o, ó ti kú láti bíi so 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 hours o.
Ẹ gba àwé, ẹ gbé lọ sí mọ́ṣúárì. Wọ́n ní ta ló fún ìwé? Wọ́n ní DJ Bami ni wọ́n fún ní doctor report. Wọ́n dẹ̀ advice wọn kó gbé lọ sí mọ́ṣúárì. Darosha dẹ̀ ti wà round, wọ́n sọ pé òun ò tí ì gbà. Wọ́n tún gbé lọ sí hospital bòmíì. Wọ́n tún advice wọn pé stage tó wà yìí, hours by ní ẹ̀mí ti bọ́ lára Mohbad. Pẹ̀lú gbogbo advice tí wọ́n fún wọn pé kán máa gbé òkú lọ sí mọ́ṣúárì, ilé ni wọ́n dorí ẹ̀kọ́. Nọ́ọ̀sì jẹ́ ká mọ̀ wípé kò sí aṣọ lọ́rùn Mohbad nígbà tí wọ́n ń gbé wọnú mọ́tò, according to bó ṣe sọ. Àkókò wo ló ṣẹlẹ̀? Ó ní 3:30 sí 4. Àkókò wo ló débẹ̀? Ó ní òun débẹ̀ ní bíi to 2. Ẹ̀yin náà wò, ìwà àkókò péréte. So wọ́n darí ẹ̀ padà wálé, torí tí ò bá sí ohun tí wọ́n ń bò, ẹni tó bá sọ pé èèyàn kú ní 4 o'clock, 9, 9:30, ó yìí máa look fresh. Nígbà tí máa lajú rí, wọ́n ti embalm ẹ̀. Ta ni embalmer? Ta ni dókítà tó wálé tó wá embalm? Orí kí ṣe mo gbà wọlé, òkèlè mi kọ́kọ́ dorí kọ. Ó dẹ̀ dókè, ó bá aṣọ ẹ̀jẹ̀. Ṣẹ́rí tí ló láì pé sáwọn ti ya délẹ̀ tán. Nígbà tí mo rí èrò aṣọ ẹ̀jẹ̀ tí mo rí, àwọn òpònú mi àwọn pé ṣé kò yẹ kẹ́ ẹ record, kò yẹ kẹ́ ẹ snap? Mi ò mọ̀ ó yẹ kí n snap, mi ò lè mọ̀ ó yẹ kí n record, torí mi ò mọ ohun tó ń ṣe mí ní àkókò yẹn. Mo gbàdúrà fún gbogbo àwọn tó ń gbọ́ mi, ẹ ní fojú sunkún ọmọ o. Torí àwọn kan provoke mi débi pé tó bá wá ṣẹlẹ̀ sí ẹ, wà wá ṣàlàyé bó ṣe yẹ kí n ṣe gangan fún mi. Mo ń sọ fún gbogbo àgbáyé pé kò sóhun tó lè dùn mí láyé tó ikú Mohbad, torí ayọ̀ mi ni. Ẹni tí mo rí, tí mo ti rí pé ẹ̀yìn mi ti da, bí ò tiẹ̀ tí ì fún mi lówó, ayọ̀ ọ̀la ló jẹ́ fún mi. Àwọn ní alágàbàgebè, àwọn olórí agbáṣe, wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe manipulation pé èmi ti ṣe bàbá wà nínú ilé yẹn, bàbá ń block, ó ń block, kò jẹ́ kán rí justice. Lẹ́nu ẹni tó bá sọ pé mi ò wá justice, àrá máa pa tọmọtọmọ ní o. Torí mi ò mọ ohun tí mò ń wá báyìí o. Ìbéèrè méjì mo béèrè ní gbogbo àgbáyé o: kí ló pa Mohbad? Ọmọ tó gbé dání, ṣọ́mọ ọmọ mi ni? Torí eré ọmọ ni mo jí fòwúrọ̀ ṣe, kì í ṣèsí ni mo ṣe láìka ọmọ, torí èèyàn tí mo jẹ́ ni, ọkùnrin bí obìnrin ni. Gbogbo tí mo ní ni mo fi tó àwọn ọmọ mi, tẹnu mi dẹ̀ gbà á. Wọ́n á máa bẹ̀ sí tó bá ń wá content, wọ́n lọ wá nǹkan míì ṣe, not that o ò rí nǹkan tó fẹ́ ṣe, wọ́n á lọ gbé àwòrán ẹ̀gbọ́n Mohbad rèé o, òun rí ẹ̀ lélẹ́yìí o, òun ló ń da nǹkan sínú wòyí o, ẹ̀wọ̀ ẹ̀gbọ́n Mohbad o, bóyá edit ẹ̀ fún wọn ni o. Ṣùgbọ́n o, èmi mọ product ọmọ tí mo bí. Wọ́n jí mi lókùnkùn, tó bá ní kí n ṣàlàyé ọmọ mẹ́tẹ̀ẹ̀ta tí àwọn bá bí fún mi, màá ṣàlàyé ẹ̀. Kò sáńgẹ́lì lórí ilẹ̀ o, ṣùgbọ́n ohun tí ò rí, ohun tí ò ṣẹlẹ̀, kí ló dé? Kí ló dé tẹ́lòmí ò wáṣẹ́ mi ṣe tó jọ̀rọ̀ Mohbad yìí ni? Kò sóhun tí mo ṣe ń sìn. Ìkan nínú àwọn tó ń wá justice tí mo lọ síbi òkú bàbá ẹ̀, wọ́n ní bàbá ti move on, bàbá ti move on. Mi ò lè jẹun ta lọ́pẹ́ mo jẹun bẹ́ẹ̀ ń sin ibi tí mo ti jẹun, bàbá gbé síta gbé ẹ̀rí ọ̀rá, bàbá ti ń jẹun. Mo débi kan, mo fẹ́ ra sardine alágolo, ẹwẹ́ bàbá tọ́mọ ẹ̀ kú, òun náà ti ń jẹ sardine. Ẹjọ́, kí ni kí n jẹ?
Ẹ wo báyé ṣe rí. Aṣọ tí mò ń wọ̀, ẹnìkan nínú àwọn Bukky méjèèjì, ìkan ló ní òun máa dáṣọ fún mi, ó dẹ̀ rán. Bukky kan wá fowó sí mi lọ́wọ́ pé kí n fi repo. Ẹnìkan yà, ṣó yẹ kó gun mọ́tò yẹn ṣá, mọ́tò tó yẹ kó bò mọ́lẹ̀, bí wọ́n ṣe fíì nìyẹn. Àwa tá a dúró ti Olúwa, bí ọ̀rọ̀ Ọlọ́run ṣe sọ, a ó fìyẹ́ gòkè bí ìjì, a ó sáré kì yóò rẹ̀ wá, àárẹ̀ kì yóò mú wa. Ẹlòmíì wọ́n ń béèrè pé ta ni ọba ògo náà tó ní kí bàbá Mohbad máa sọ̀rọ̀, ta ni ọba ògo náà? Bàbá máa ti fẹ́ di sẹ̀lẹ́ẹ̀bù. Ọwọ́ Ọlọ́run náà ti ń béèrè yẹn o, ṣùgbọ́n bí ìbéèrè agọ̀, ìbéèrè aṣiwèrè ni. Bàbá náà máa ń kọ́ ni lórí tó yẹ pé mo kọ́ ọmọ mi ń ba lára mi, ó kọ́, ó dẹ̀ rí ohun tí mo ń ṣe lòun fi mú pátánì tiẹ̀. Ẹ ò ní ṣe ọ̀rọ̀ sọ. Mo fẹ́ kí wọ́n ṣèkì ara ẹ. Ẹ jẹ́ ká parapọ̀ ká jọ wá justice. Mi ò lè dá ṣe, tó yẹ kó mo lè dá ṣe ni mi ní pé anybody mọ́, ṣùgbọ́n mi ò lè dá ṣe. Ọmọ kan bí 1 million, millions of people ló wá raise pé ah, bàbá máa rí justice. Tí bá dẹ̀ ti ń gbọ́ àwọn ohun yẹn, ó dẹ̀ máa ń fi mí lọ́kàn balẹ̀. Kí ló dé tí wọ́n tún pa mí lẹ́kún, tó forúkọ Mohbad gbowó, tó tún pa bàbá ẹ̀ lẹ́kún? Kà ní ẹ́. Wọ́n gbọ́n fẹ́fẹ́ nínú ìwà ibi, wọ́n dẹ̀ kóra wọn jọ pọ̀, wọn ò ní fi bàbá yìí lọ́kàn balẹ̀. Ṣé justice náà lè ń wá yìí? Tó bá tiẹ̀ ń ṣìnà, tó bá rẹ́ni sọ fún ẹ pé à, ibi tí òun lọ yẹn o, kò sọ́nà ń bẹ́ o, torí mi ò ní purọ́. Tó bá tiẹ̀ gbóhùn mi pé bàbá yìí sọ pé no go area, ẹ jọ̀ọ́, kí ni mo fẹ́ fi rọ́ṣe báyìí at this my age? Ẹ torí kí ni mo fẹ́ fi parọ́? I will never, torí ọ̀la mi. Tí a bá lè máa sọ̀rọ̀ Awólọ́wọ̀ títí di àkókò yìí, iṣẹ́ tí bàbá Ìkẹ́nnẹ́ ṣe, tí àwọn kan dẹ̀ ń jẹ, wọ́n ń jẹ àǹfààní yẹn lọ, ó invest sínú ayé àwọn ènìyàn nígbà ayé Jákàndé. Ẹ wo bẹ́rò tí mo bẹ́rò táwọn ń fowó rà fáwọn ọmọ ń sìn, àwọn ń kó bẹ́rò wá lẹ́nu. Mi ì tí ì rí ẹni náà nínú ìwé tó máa sọ pé òun lọ ra bẹ́rò, wọ́n lè fún wa bẹ́rò méje. Tá a bá sọ lójú àwọn ọmọ sìn, wọ́n ní nàláì, wọ́n ní sọ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ẹ wo orúkọ tí bàbá yẹn build, ó lọ iṣẹ́ ẹ̀ fọhùn síbẹ̀. Gani Fáwẹ́hìnmí, ẹ rí èrè ẹ̀mí tí wọ́n gbé sí, ó lọ iṣẹ́ ẹ̀ fọhùn síbẹ̀. So ṣé dáadáa yìí náà ló fẹ́ bá kú lórí ọ̀rọ̀ justice for Mohbad? Gbogbo tí a ṣe tó gbogbo ẹ̀ ló ní record. Ọkọ̀ wa parọ́, adẹ́ gbá àwọn ènìyàn, ó wá fìyẹn ṣayọ̀. Ẹkún ló máa gbẹ̀yìn irú ẹni bẹ́ẹ̀ o. Ẹni tó bá ti fi orúkọ Mohbad gbowó tó náà wọ́n á gbógun tì mí, ogun ọ̀run máa gbógun tì í o. Àṣẹ́gun bẹ́ẹ̀. Kò sí ohun tí mo ṣe tí ẹ̀ monitor o. So bí ìrìn àjò ẹ ṣe rí ní Friday nìyẹn o, tí mo dẹ̀ mọ̀ wípé gbogbo àwọn tí wọ́n pè ló máa wá láti wá give testimony ohun tí wọ́n rí lórí ọ̀rọ̀ kú Mohbad. Ìbéèrè méjì ni mo béèrè: kí ló pa Mohbad? Ọmọ tó gbé dání, ṣé product mi ni? Ṣé ẹ̀jẹ̀ mi ló wà lára ẹ̀? Ṣé ọmọ alọ́ba ni? Ṣé ọmọ ẹ̀dẹ́mọ ni? Mi ò lè postpone ìjà yìí o, mi ò lè postpone ẹ̀. Bó ṣe jẹ́ nìyẹn. Now, ní èní, èmi fẹ́ dáhùn ọ̀pọ̀lọpọ̀ ìbéèrè, ṣùgbọ́n màá nífẹ̀ẹ́ sí àwọn tí ò bá mi sọ̀rọ̀ rí, torí à ń wá ọ̀rẹ́ kún ọ̀rẹ́ ni, à ń wá ọ̀tàkọ́tà. Mi ò rí ẹnikẹ́ni bí ọ̀tá mi. So a fẹ́ wá ọ̀rẹ́ kún ọ̀rẹ́. Àwọn tó bá jẹ́ new face, àwọn kan máa ń bínú pé wọ́n pè ń àwọn campus kan wà, mi ò nígbàgbọ́ sí i, ṣùgbọ́n mò ń fi àkókò ìsọ fún pé àwọn new face mo kàn gbé sókè, àwọn old náà lè join you, but mo fẹ́ bá àwọn tí mo tí bá sọ̀rọ̀ rí, mo fẹ́ bá wọn sọ̀rọ̀. Ẹ ṣé gan ni, thank you.
Barrister Ọláìdé.
Ẹ Hello, Barrister Laide.
Sorry, Ishtok, please can you come up, please?
Yeah.
Okay, Baba.
Ishtok Mawazi.
Okay, Baba Tazan ló ń sọ̀rọ̀ sà. Ẹ káàsán.
Ẹ káàsán sà.
Ẹ pẹ̀lẹ́ sà. Àti ṣe pé kí n ṣe interpreter fún yín ní English nítorí fún àǹfààní àwọn tí wọn ò gbọ́ èdè Yorùbá. And so, good afternoon, ladies and gentlemen. All of you, we greet you for tuning in to listen to Baba Aloba this moment. We want to appreciate you. Let me just try to do a recap of what Baba has said earlier. Yeah, Baba greeted everyone. He appreciates your presence and your support greatly. Baba went into the scriptures to narrate the story of Joseph and the butlers, the two butlers that prophecies came for. And he drew lessons from there, telling us that when prophecies come, that we should try as much as possible to pay attention to it, and also that a prophecy came from the same source but different to different persons. So he also appreciates some support from persons who have stood by him from the beginning of this fight. He mentioned Sister Buki Jesse and another Buki. He also mentioned Mr. Oba Aro also. And then Baba went further to appeal to those people who want to take advantage of this fight for justice for Mohbad for self-aggrandizement, to enrich themselves. He appealed to them to desist, that that it will not be the right thing to do. He asked them to change their ways. He also used the example of Judas in the Bible, and also Peter in the Bible, that you can see how many times Peter denied Jesus Christ. Peter sought forgiveness, and Judas never did. And we can all see how both of them ended. He also gave a brief regarding what happened, what transpired at the coroner inquest, where the nurse came in to give a testimony before the honorable court. He said, he narrated all what nurse said she saw when she got there, what she did, and how she got there, gave him the first injection, gave him the second and the third. And when she saw how Mohbad was responding to that treatment, she had to go to the pharmacy to get more medications. And by the time she came, she got back, she saw them from a distance that they were putting the young man in the car. So Baba spoke glowingly as well about Mohbad. He said Mohbad was his joy. He said he loved him. He invested everything that he had in all of his children. He said he knows his children. He knows them very well. And he said it was one of the greatest shock of his life that he will have lost his son in that manner. Then Baba also, he said Mohbad was his joy. He also expressed his trust in the legal team as they are. He said he believed in them and he appreciated them as well. Also, he capped it all by saying, by reiterating and emphasizing and also saying it again, that only two questions is he asking. Two questions. He wants to know the paternity of that child, to be able to be sure that this child is what Mohbad left for him. He wants to know. He also said he cares to also know what happened in that house that very day. So these are the two questions that Baba is interested in. And as me, Tazan, in my view, I don't think there is anybody in this world that will fault this man for asking these two pertinent questions. I want to know the DNA. I want to know the paternity. I want to confirm the paternity of that child. And I want to know, I want answers as to what happened to my son that very day. So Baba now opened the floor. He said he will appreciate if the floor is given to those who have not asked him Any question before. He wants to hear from those who haven't had the opportunity to ask him questions. He wants them to come up, ask him, and he will be available to answer them. At this point, I just would like to enjoin all of us, once you have been put up, please let us compress all our questions together, make it brief, and go straight to the point. And if you know that your question has been answered by previous person, by Baba already, there is no need for you to come up to ask that same question again, so that we can manage time and ensure that this conversation go on smoothly. Thank you very much, ladies and gentlemen. Miss Abike TV, can we have Miss Abike TV? You're welcome.
Yeah. Ẹ kalẹ́ bàbá Mohbad. Ẹ kalẹ́ sà.
Ẹ kálẹ́ mà.
Yes sà, ẹ kú ọ̀rọ̀ ọmọ sà.
Yes, ma.
Yeah, èmi ò ní questions fún yín, but mo fẹ́ sọ̀rọ̀ nípa nurse. Nípa nǹkan tí nurse yẹn tó sọ ní coroner inquest. Bó ṣe yé èmi sí àwọn ọ̀rọ̀ tó sọ yẹn. Nọ́ọ̀sì yẹn, èmi fẹ́ gbà pé Tuesday ni nọ́ọ̀sì yẹn wá bíbẹ̀ yẹn. Mohbad ó ti kú látijọ́ Monday. Bí nọ́ọ̀sì yẹn bó ṣe dénú ilé yẹn, kì í ṣe Mohbad ni nọ́ọ̀sì yẹn treat. Kì í ṣe Mohbad ni nọ́ọ̀sì yẹn treat. Nọ́ọ̀sì yẹn jẹ́ ká mọ̀ pé òun ò rí àdúrà sí ojú ní gbogbo time tóun fi wà nínú ilé yẹn. Ó lóun ò rí àdúrà sí ojú. So ó dẹ̀ nígbà tóun fún ẹni tóun fún ní abẹ́rẹ́, ó lẹ́ni yẹn sọ pé orú abẹ́rẹ́ wo ni òun fẹ́ fún òun. Ó dẹ̀ tún ní pé ẹni yẹn ní à ó ń dun òun kóun yọ. Ẹ understand? So ó show pé kò kí ń ṣe Mohbad, because Mohbad ti kú látijọ́ Monday. Òun náà ṣe tan nọ́ọ̀sì yẹn pé káwọn lọ sí pharmacy, káwọn lọ get abẹ́rẹ́ DJ Bami. Nọ́ọ̀sì yẹn dẹ̀ tún jẹ́ ká mọ̀ pé gbà tóun dénú ilé yẹn pé òun bá omi nílẹ̀ẹ́lẹ̀, omi tán fi ń mop ẹ̀jẹ̀ tí ó wà ní gbogbo lẹ́lẹ̀ tó ti ṣẹlẹ̀ látijọ́ Monday. Omi yẹn ni nọ́ọ̀sì yẹn bá nínú ilé yẹn. Wọ́n tọ nọ́ọ̀sì yẹn jáde, wọ́n tọ nọ́ọ̀sì yẹn jáde lọ sí.
Miss Abike TV, are you there? Miss Abike TV, can you ask your question so that we can go to the next person, please? Miss Abike TV? All right. While we await for Miss Abike TV to ask a question, we would like to go to the next person, which is Miss Modupe Elizabeth.
Okay, can I finish my submission, please?
Ladies and gentlemen, again, please.
Sorry, Tarzan, sorry. Abike, please.
Can I please finish my submission, Mr.
Please, yeah, you are going to say your Please, you are going to please question, please, just question.
Olaide? Okay, thank you.
Just question. No need to narrate what happened. You just ask questions and do that.
Oh, okay, Okay, no problem.
Yeah, please. Thank you. Go ahead. Please, if anyone, people that might not be able to come up, please kindly send your question to my DM. We are gonna read the question on there if you can come up. Thank you.
Hello, Daddy Mohbad.
Miss Abike.
Can I go ahead, please?
Go ahead.
Yes, ma'am.
Go ahead. Go ahead.
Okay, thank you. Yeah, Daddy Mohbad, Ẹ má bínú sà.
Sorry, ma.
Ìgbà tí ní court, ẹ jọ̀ọ́, ṣé wọ́n sọ reason tí DJ Bami tí ò ṣe fún yín ní doctor's report yẹn? Doctor's report tí wọ́n fún wọn, because wọn ò ever sọ fún wa látijọ́ yìí pé àwọn gba doctor's report. Ṣé wọ́n sọ reason tí Wùmí àti DJ Bami tí ò ṣe fún yín ní doctor's report yẹn?
Now, kò sí ẹni tó sọ̀rọ̀ nípa doctor report nínú wọn rárá. Tí ò bá sí ti nọ́ọ̀sì ńsìn ló jẹ́ ká mọ̀. Nígbà tí àwọn ọlọ́pàá náà ń ṣèwádìí lọ sí Federal Hospital, wọ́n ní wọ́n fún wọn ní doctor report pé ó ti kú, kó gbé lọ sí Morgue. Lẹ́yìn ọlọ́pàá àti nọ́ọ̀sì yẹn ló ṣẹ̀ jẹ́ ká mọ̀ wípé DJ Bami ló tẹ́wọ́ gbà. So pé yóò fún ìyàwó ohun tí ò bá ti ṣe ojú mi, mi ò kì í sọ. So ó jẹ́ ká mọ̀ pé wọ́n fún wọn, wọ́n dé advice wọn pé wọ́n gbé lọ sí morgue, but ilé ni wọ́n gbé wá sí. So ara ibi tí èmi náà ṣe ń rọ gbogbo àgbáyé tó bá wa wò wípé kí ló lè fà á tó fi gbé padà wálé. So ṣe mọ̀ pé ìyá Mohbad náà ló sọ pé òkú ọjọ́ 4 Jésù jí dìde. Mi ò ní kò lè ṣẹlẹ̀, ṣùgbọ́n ta ló embalm tí ò jẹ́ kí Jésù jí ọmọ yẹn dìde? Ẹni tó embalm ló yẹ ká mú báyìí. So gbogbo àwọn kinní wọ̀nyẹn, àwọn náà ibi tí wọ́n ti ń gbọ́n fẹ́fẹ́ nínú ìwà ibi wọn lọ́lọ́run ti ń tú wọn láṣìírí. Kí wọ́n gbé òkú yẹn lọlé lọ ṣe hospital kìíní, hospital kejì. So nínú testimony tí ìyàwó náà dẹ̀ ń kọ́ ti pé after one nurse on the midnight, my husband die. Ẹ gbogbo oríṣiríṣi àwọn ọ̀rọ̀ wọ̀nyẹn, kò sí èyí tó bára wọn mu. So àmọ́ DJ Bami lè gbà ó jọ̀wọ́ ẹ̀ ló wà bí ó lè fún ìyàwó, torí DJ Bami náà ń tẹ̀lé wa wo ibi tá a lọ, gbogbo náà lájọ wà ń bẹ̀. So ọmọ ló wà, wọ́n béèrè.
Ẹ ṣé, ẹ ṣé gan ni, Daddy Mohbad. So àti pé dókítà yẹn jẹ́ ká mọ̀ pé Mohbad ti wà ní stage 2, ó ti wọ rigor mortis nígbà tí wọ́n gbé wá sí hospital yẹn. So ó show pé kò kí ń ṣe Mohbad ní nọ́ọ̀sì yẹn treat nìyẹn. Wọ́n replace ẹ̀ ní nígbà tí nọ́ọ̀sì yẹn jáde, because tó bá yẹ pé Mohbad kú ní within 2 hours tí wọ́n gbé dé hospital yẹn, kò ní wà ní stage 2.
Within 2 hours.
So reason tí wọ́n dẹ̀ ṣe mú doctor's report sílẹ̀, ó possible kí doctor yẹn ti kọ àwọn nǹkan tó wà lára Mohbad tí wọ́n observe lára Mohbad kan ti kọ sínú report yẹn, òun ni wọ́n ṣe mú sílẹ̀. Ẹ jọ̀ọ́ sá, mo fi Ọlọ́run bá bẹ̀ yín, Daddy Mohbad, ẹ wò ó, ẹ mú Wùmí àdúrà dáadáa, wọ́n máa sọ nǹkan tó pa Mohbad níjọ́ Monday. Ẹ ṣe é rí chat tí wọ́n chat Mr Yomi yẹn, òótọ́ ni chat yẹn. Tẹ́ bá connect ẹ̀ mọ́ nǹkan tí wọ́n sọ fún wa pé Mohbad ó ti wà ní stage 2 nígbà tí wọ́n gbé lọ sí hospital, tí nọ́ọ̀sì dẹ̀ wá ní Tuesday tó lóun fún ní abẹ́rẹ́, tó ní pé ẹni yẹn ó bá òun sọ̀rọ̀, that means kì í ṣe Mohbad ní nọ́ọ̀sì yẹn fún ní abẹ́rẹ́. Wọ́n sẹ́.
Thank you.
Thank you very much, Miss Abike. Ladies and gentlemen, Miss Abike was asking Baba regarding if it was ever established at the court why the doctor's report was not given to Baba during that time. And Baba explained that nobody even told him anything about any doctor's report, that he was even curious that why would they have to take the body home after the hospital had already advised that he should be taken to the mortuary. He also stated that even though Mama Mohbad was saying in a narrative that he could still have reason, Baba said he believes that Jesus Christ can perform miracle, but somebody obstructed that miracle from happening by embalming the boy. And Miss Abike, thank you very much for your question. Now we will have Miss Modupe Elizabeth. Please let us keep the question very small. Let's keep it very short and straight to the point so that we can move at a faster pace. Thank you very much. Miss Modupe, let us have you. Madam Modupe, can we have you?
Mr.
All right.
Yemi, please, can you go ahead, please?
Modupe is Yeah, Miss Yemi, you can go ahead.
The next speaker, please. Yemi.
Okay, sir. Good evening, Baba. Ẹ kú ọ̀lẹ́, sir.
Yes,
Ẹ kú ọjọ́ mẹ́ta, sir.
Yes, ma'am.
Iṣẹ́ ọmọ á jiná fún yín lórúkọ Jésù, sir. Bàbá, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ méjì mo kàn fẹ́ béèrè, sir. Nínú àwọn ọ̀rọ̀ tí Mummy Rich Grace ṣàlàyé, ó dà pé à ń gbọ́ pé nọ́ọ̀sì yẹn sọ wípé àwọn àti lọ́ọ̀yà Mohbad àti lọ́ọ̀yà tòun, gbogbo àwọn lọ sí police station láti gba report.
Pé wọ́n wá sọ fáwọn wípé police station ibi táwọn wá yẹn kọ́ ló yẹ káwọn wá, pé Àjà ló yẹ káwọn lọ. Ẹ jọ̀ọ́, bá wa tàn mọ́lẹ̀ síbẹ̀ yẹn.
Mi ò mọ ìgbà tí àwọn lọ sí police station, ṣùgbọ́n èmi mo lọ sí police station pẹ̀lú body yẹn, pẹ̀lú ambulance. Darosha ló pe ambulance lóru yẹn tó dẹ̀ wá, wọ́n dẹ̀ yàrá ìjọ dé police station tí mo dẹ̀ kọ statement, even mo ti sign ẹ̀. Ọlọ́pàá kan tó wá, ó sọ pé kó má fún mi. So mi ò mọ ti ọ̀dọ̀ wọn bóyá gbà tí wọ́n gbé kúrò lérò lọ sí police station. Ètò èyí tí èmi ń lọ, wọn ò fún mi ní police report. A kàn fi ìgbàgbọ́ gbé lọ sí mọ́ṣúárì ni. Ìgbà tá a lè dé mọ́ṣúárì, lọ sọ pé wọn ò lè gbà á láìsí police report and doctor report. So ìta gbangba ni wọ́n gbé òkú Mohbad sí ní Ìkòròdú General Hospital. Ìyẹn ni mo fi sọ pé phone forensic ó wà very very important lórí ọ̀rọ̀ yìí, àbí kán sọ date yẹn, kán lọ wo ohun tó ṣẹlẹ̀ ní General Hospital. Gbogbo irọ́ tí ẹlòmíín pa, bàbá ló lọ́ra gbó sí, bàbá ló ṣe gbá yẹn, gbogbo àṣírí yẹn máa tú. Mo fi sọ pé kò sí nǹkan tí mo fẹ́ ní sọ, torí mi gbọ́dọ̀ fún yín ní gbódídíṣán lórí ọ̀rọ̀ ikú Mohbad. Ó ń ká ẹlòmíín lára jù mí lọ ní kò yá yẹ kí n tún wá bọ́ síta kí n tún tàn àwọn èèyàn. Ìyẹn ló fi ń dùn mí pé kán máa tán bí èèyàn bá rí kó má sọ rárá. So èyí tí mo rí nìyẹn, police ò fún wa ní So èyí tí mo rí nìyẹn, police ò fún wa ní report. Bóyá wọ́n dẹ̀ ti gbé lọ kémi tó dé o, bẹ̀tí tèmi tí mo rìn ìrìn àjò tí mo rìn ní. Ẹ ṣé gan ni.
Ẹ jọ̀ọ́ bàbá, ẹ jọ̀ọ́.
Thank you very much, Baba.
Mr. Tarzan, please hold on, sir.
Ahead, please.
Ẹ jọ̀ọ́ bàbá, àwọn interview tí girl yìí ṣe ní TVC, Arise àti BBC, ẹ jọ̀ọ́, if it is possible, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí SAN Shittu kí wọ́n bá wa listen sáwọn interview tí girl yìí ṣe, kí wọ́n lè mọ irọ́ tí ọmọ yìí ń pa kiri. Torí ìwọ kan ló sọ lórí tí bí a TVC ọ̀rá pé nọ́ọ̀sì kan sùn, ó sùn pẹ̀lú yín mọ́jú kí nọ́ọ̀sì míì tó dé lọ́jọ́ kejì. That means pé nọ́ọ̀sì tó sùn mọ́jú yẹn ló wá parí iṣẹ́ ni àbí tó dé lọ́jọ́ kejì? Because tẹ́ bá sọ wí, torí o sọ pé your husband is fine until the nurse came, ó dẹ̀ tún sọ wípé nọ́ọ̀sì kan sùn mọ́jú before the second nurse tó ń bọ̀ láti Kútọ́nù tó dé lọ́jọ́ kejì. Èmi ò mi ò mọ àwọn tíṣà tó ń tíṣì ọmọ yìí o. Mi ò mọ àwọn tó ń kọ́ ọmọ yìí tó kàn ń parọ́ lọ́tùn, parọ́ lọ́sì, tó fún ẹ ní script oríṣiríṣi tó ń kà. Wá gbọ́ ohùn mi, àtiwọ́ ni o, àti Ìyábọ̀ Òjó tó ń rán ẹ níṣẹ́ kíṣẹ́ jáde, gbogbo yín níná Ọlọ́run máa jó. Gbogbo yín pátápátá tẹ mọ̀ sí kú Mohbad pátápátá, gbogbo yín níná Ọlọ́run máa jó. Kò ní sí kan nínú yín tó máa fara re lọ o. Ṣebí àwọn ẹbí ẹ náà ti sọ ní kóòtù nígbà tí kòrónà kọ́kọ́ bẹ̀rẹ̀ pé ẹ Ìyá Túndé, ẹ ọdún 3 àwọn ṣì ń fà á. Ókè kò kẹ́ wá máa wo ibi tí Ọlọ́run máa gbà yọ sí yín. Ẹ ṣé gan ni.
Thank you very much.
Mr. Tarzan, continue. Thank you, sir.
Yeah, thank you so much, Miss Yemi. God bless you. Ladies and gentlemen, Miss Yemi was trying to know if Baba was aware of lawyers going to the station to get report, police report. Baba said he was not aware of anybody, that he only took the body to the police station. Now, ladies and gentlemen, let me quickly point this out that in the deposition made by the nurse Feyisara, she mentioned there in that deposition that her own lawyer and Mohbad's lawyer and DJ Bami went to the police station in their quest to obtain a police report. She also said in that same deposition that any question regarding death certificate, regarding police report, that those lawyers, especially Lawyer Falade, will be able to explain better. Miss Yemi also, she talked about all the interviews Wunmi has made in the media lately, asking that Baba should ensure that Lawyer SAN Shittu get a hold of all of that. But I can answer that, but that Lawyer SAN Shittu will leave no stone unturned in this matter. They are paying attention and they know what to do. Thank you very much.
Official Bao, can we have you? Let us remember to keep our questions short and straight to the point so that Baba can answer us precisely. Thank you very much. Can we have you, ma?
Hello, sir. Ẹ káàsán, sir. Daddy, nǹkan tí mo fẹ́ béèrè ni pé nínú nǹkan tí mo fẹ́ béèrè náà, nínú àwọn lady tó mummy tó kọ́kọ́ sọ̀rọ̀ yẹn, wọ́n ti béèrè question yẹn. Tá a bá jẹ́ pé a pa gbogbo nǹkan tí àwọn èèyàn yìí tí wọ́n ti ń sọ àti nǹkan tí nọ́ọ̀sì yẹn sọ, ṣé ẹ lérò wípé mi tí mi máa gbọ́ tán sọ yẹn náà ni màá tún sì tún pé kẹ́kẹ́ béèrè o? Mo mọ̀ pé ẹ̀ sí bẹ́ẹ̀, daddy o, mo mọ̀ pé ẹ̀ sí bẹ́ẹ̀ o, ṣùgbọ́n òye ni àgbà náà máa ń wò. Tí ẹ̀ràn bá sọ̀rọ̀ pé nígbà tí wọ́n Darosha gangan ó sọ nínú kíní TCC ẹ̀ pé òkú pé kíní pé dókítà sọ fún wọn pé ó ti wà ní stage 2 nígbà táwọn débẹ̀. So ṣé ẹ lérò, daddy, wípé Mohbad kọ́ gangan ni nọ́ọ̀sì yẹn gangan attend sí?
Thank you very much, Mr. Official Bao. Baba will now respond to you, sir.
Ṣe rí, èmi ò, pẹ̀lú ìwòye tèmi, ó ní because nọ́ọ̀sì yẹn, àlàyé tó ṣe, ó jẹ́ ká mọ̀ wípé ẹni tó ń fẹ́ fún ní injection, wọ́n ní kó bọ́ sí yàrá kejì, ẹnìkan ló fọwọ́ gbé, ló fọwọ́ ló fẹ̀gbẹ́ tì í, ó sì díje bá mi lọ sí yàrá kejì yẹn. Jẹ́ ká gbà wípé Mohbad lẹni tó treat, but stage tó ń wà kò yẹ kó jẹ́ auxiliary nurse ló máa attend sí ẹni tó fẹ́ fún ní tetanus injection.
Nobody drop me again o.
Hello? Can you hear me? Hello?
Baba, go ahead, sir. Go ahead. Go ahead, sir.
Now, ẹni tí wọ́n fẹ́ fún ní just tetanus injection, ó ní ká ní pé òun rí ọwọ́ yẹn gan, òun ò ní wá, torí pé òun ò tiẹ̀ treat ọwọ́ rárá rárá, torí ibi tí nǹkan kan hàn yẹn mọ́ ní òun ò tiẹ̀ treat ọwọ́ rárá, but bóyá tetanus lè wọ bẹ̀ ló ń treat. Ẹ̀yin náà wá wọ ẹni tó sọ pé tetanus ló fẹ́ treat. Ẹnìkan ló fọwọ́ rọ̀. So that means ó ti weak almost 24 hours tó ti need the nurse, kò sẹ́ni tó attend sí. But nurse jẹ́ ká mọ̀ pé òun báyàwó ẹ̀ lọ́dọ̀ ẹ̀ ni, ó ń domine lórí, òun ò dẹ̀ lè stop ẹ̀. Wọ́n ní as usual, bó ṣe máa ń domine lórí nìyẹn. So ó jẹ́ nǹkan tí mo mọ̀ nípa ẹ̀. Ní tí ò bá dẹ̀ yé mi, kò yé mi ni, bóyá wọ́n lè kò yé mi, bẹ̀tún tó ń sọ ní tí mo rí dìmú bẹ́ẹ̀ ni pé kò yẹ kó attend sí rárá, because tetanus injection ló fẹ́ fún yàn, ẹni tí wá weak dé level pé kò lè dárìn sí yàrá kejì, ẹnìkan ló fẹ̀gbẹ́ gbé wọlé. Ó ní agbára.
Thank you very much, sir. Baba, thank you. The gentleman was asking if Baba thinks that it was a different person that the nurse was attending to. And Baba just said, basically, he wouldn't be able to say. He said, even let us assume that it was a different person, that the nurse was not supposed to even attend to that patient. It was an emergency case, seeing that he was being supported to go into a different room. Baba said, at that point, the nurse should have referred to a hospital. Thank you very much. Now we will have Mr. Ishak. Thank you, sir. Go ahead, sir, Mr. Ishak.
Ah, ẹ kúrọ̀lẹ́ o, bàbá.
Ẹ kúrọ̀lẹ́ sà.
Ah, yes. Ṣe rí bẹ́ẹ̀ ṣe dáhùn ìbéèrè tí wọ́n béèrè tó ń sìn, inú mi dùn torí pé ẹ jẹ́ ká nígbàgbọ́ lẹ lò, ẹ jẹ́ ká believe, because n táwọn yẹn náà ń sọ à close ẹ̀, ó possible, there is possibility, but ká ṣáà gba tí nọ́ọ̀sì sọ, ká tiẹ̀ sọ̀rọ̀ lé lórí òun lẹ sọ. Inú mi dùn fún yẹn, but mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yín, sir.
Ọmọ yín tó jẹ́ olóògbé, ẹ̀ẹ̀mélòó lórí àti sí injection lójú yín rí tẹ́ ẹ dẹ̀ da omi lé lórí?
Kò ṣẹlẹ̀ rí. Ẹ̀ẹ̀kan ṣoṣo ni Mohbad sick nígbà tí mò ń tọ́jú ẹ̀ o, nígbà tó pé 7 years. Sickness tó dẹ̀ sick ní àkókò yẹn, ó dà pé typhoid fever ni. Ó vomit, mo dẹ̀ pé nurse, nurse dẹ̀ treat ẹ̀, ó dẹ̀ wà lálàáfíà. Mi ò rí in that church.
Ẹ̀ẹ̀mélòó ni àdúrà ẹ ṣé bàbá, ẹ̀ẹ̀mélòó làdúrà ti pè yín wípé à ẹ̀gbọ́n òun o, ó react sí injection o, àwọn da omi lé lórí?
Kò pè mí, kò pè mí rí. Ohun tó máa ń gbé mi wá sọ́dọ̀ wọn, even meanwhile tí wọ́n kó lọ yẹn, ẹ̀ẹ̀mẹ́ta mo débẹ̀ rí láyé. Ìjọ kẹta ni mo lọ gbé òkú ẹ̀ yẹn. Ẹ̀ẹ̀kan ni mo sì lọ visit wọn bẹ̀, ẹ̀ẹ̀kan. Ìjọ kejì mo lọ bá wọn gbé ṣíà. So wọ́n invite mi pé à wọ́n máa fún ní injection, ó react. No, mi ò gbọ́ yẹn.
Ẹ jọ, ṣé mummy Mohbad bá yín sọ̀rọ̀ wípé bóyá wọ́n gbọ́ pé àdúrà react sí injection, wọ́n wá ń da omi lé lórí rí?
Kò sẹ́ni tó bá mi sọ anything nípa ọ̀rọ̀ ikú Mohbad. Kò sí, wọn bá mi sọ anything.
No.
Kò sẹ́ni tó pè mí. Ìyá Mohbad ò pè mí, anybody ò pè mí. So àbúrò mi ló kàn try láti unite pé kí a jọ wà together, but during that period, ìyá Mohbad ò fún wọn láàyè, torí ó ń jẹ́ ká sọ wípé tí wọ́n bá sọ pé wọ́n fẹ́ bá àdúrà sọ̀rọ̀, á ló ń sùn lọ́wọ́, aládùúrà ń sùn lọ́wọ́. So bó ṣe cover àdúrà títí tí ní káàjọ wà together. Ẹ ṣe gan.
Last one, sir. Ẹ jọ, ṣé lẹ́yìn ìgbà tí Mohbad ṣe aláìsí, ẹ jọ, ṣé ẹ pe lọ́ọ̀yà ẹ̀ rí kẹ́ wá béèrè wípé gbogbo properties ẹ̀, àbí ẹ pe anybody nínú wọn wípé kán jọ mọ́tò ẹ̀ àti gbogbo nǹkan ẹ̀, àbẹ́ ẹ pe meeting pé kán máa bọ̀ lọ́dọ̀ yín, pé ẹ fẹ́ ṣe meeting lórí property lẹ́yìn ìgbà tó kú?
Sir, ní ìgbà tí ó kú, ṣé ń gbọ́ mi?
Sir,
Ṣé ń gbọ́ mi, sir?
Bẹ́ẹ̀ni.
Now, ní ìgbà tí ó kú ní ọjọ́ yẹn gangan, because ó jẹ́ ẹ̀dùn ọkàn fún mi pé ọmọ yìí, ilẹ̀ kan ṣoṣo tí mo mọ̀ mọ́ ni. But bó ṣe dé láti tọ́ ló sọ pé, "Ah, daddy mi, wọ́n tún ti ralẹ̀ lórúkọ Liam o." Ọ̀rọ̀ yẹn dùn ló fi sáré sọ fún mi pé, "Ah, daddy mi, wọ́n ti ilẹ̀ tí mo tún ní kan sọ, wọ́n mà lọ forúkọ Liam sí i." Bó ṣe sọ̀rọ̀ yẹn fún mi, nígbà tí mo gbọ́ pé lọ́ọ̀yà lélẹ́yìí,
Baba, Baba,
òun ló jẹ́ kí wọ́n á béèrè lọ́wọ́ lọ́ọ̀yà pé, ẹ jọ, ṣé ẹ mọ ibi tí two plots wà?
Bàbá, lẹ́yìn ìgbà tó kú ni mo sọ.
Hello, sir. Hello, sir.
Ẹ ìgbà tó kú náà ni mo sọ fún yín. Mo béèrè lọ́wọ́ lọ́ọ̀yà pé, hello.
Mr. Baba.
Because Hello.
Baba. Hello, Baba. Hold on, sir. Hold on. Mr. Ishak, thank you very much for those brilliant and critical questions you have had asked earlier. You see, any Baba had said before now that anything property is not in his purview right now. Anything that have to do with property is not looking into it right now, sir. So thank you very much for those questions.
Okay. Thank you.
So thank you, sir. Ladies and gentlemen, Mr. Ishak came up and he asked some salient questions. He asked Baba, he said, "Baba, does your child Mohbad have a history of being poured water on after getting any injection whenever he was sick?" Baba categorically said no, that the only time that his child was ever sick that required nurse medical attention was when Mohbad was at 7 years old. And he never had any situation where water was poured on him. And then also, he said, how many times has Adura called him about a instruction as to if water was poured on Mohbad? Baba said Adura never called him. Mr. Ishak also called. He also asked if Mama Mohbad has ever called him to report any case of Mohbad being sick or being injected and water being poured on his head.
Baba said no, that nothing like that of such happened. So thank you very much, Mr. Ishak. God bless you, sir. We were going to have the next person right now in the person of Grandma. But Grandma, please let us compress our questions, make it concise, straight to the point, so that Baba can answer us in the best way that he can. Thank you very much. Grandma, please, can we have you?
Thank you. Ẹ kúrọ̀lẹ́ sà. Daddy Mohbad. Ẹ kú ọ̀rọ̀ ọmọ. Ẹ jèrè àwọn tó kù lágbára Ọlọ́run. Ìdí tẹ̀mí fi pè ní pé nípa ọ̀rọ̀ kan tí wọ́n sọ nígbà kan tó ní kó má fẹ́ nìkan ní relevant, pé because tó bá fún ẹnìyẹn ní relevant, kò fẹ́ kí ẹjọ́ yẹn favour ọkọ ẹ̀, according to the voice kìíní tí wọ́n play ńgbà yẹn. So ìbéèrè mi ni pé ṣé ẹ gbégbèsè kankan lórí ọ̀rọ̀ yẹn rárá? Because èmi rò pé irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ó yẹ kó wà ní ọwọ́ agbẹjọ́rò yín. Ìdí tí mo fi gùnkè nìyẹn.
Lórí ìyẹn, mi ò gbégbèsè kankan lórí ìyẹn, ṣùgbọ́n bí ẹ ṣe sọ yìí sìn, màá lọ wá record yẹn, màá transfer sí Sanshitu, because èmi náà gbọ́ ọ̀rọ̀ yẹn báyìí pé ah, ó lè lọ fẹ́ bọ̀ ọkọ òun o, ó lè lọ fẹ́ bọ̀ ọkọ òun o. Oníkálùkù ló mọ ohun tí wọ́n ń bò, because tí ò bá sí ohun tí wọ́n ń bò ni tí dókítà sọ pé ẹ gbé lọ sí morgue, kò yẹ ká dá padà sílé, ó ní ohun tó fẹ́ ṣe, ó ní ohun tó fẹ́ cover, because bá tí nǹkan tó fẹ́ cover ni, ah ah, ọmọ 26 years, ẹ lè lọ embalm ẹ̀ sínú ilé. Èmi ò dẹ̀ lè máa fojú rí òkú ọmọ mi. Ìta ló sùn ní ọjọ́ tá à ń sọ yìí. Ó sọ pé okay, ẹ ká máa gbé lọ síbi tó ti máa sí so.
Then ìkejì ni pé irú àwọn ọ̀rọ̀ tí Bukky Jesse play ńgbà kan tí wọ́n ní ìyá Mohbad sọ nípa Wùnmí, ǹjẹ́ gbé ní ìgbésẹ̀ kankan lórí ẹ̀ náà láti fún agbẹjọ́rò yín nípa ẹ̀?
Ṣé ẹ lè fún mi ní ẹ̀kọ́ fún sayọ̀ kan nínú ẹ̀ mà kí n gbọ́?
Ẹ̀hẹ́n. Níbi tí wọ́n ní tí ìyá Mohbad sọ pé like Wùnmí ológun ní òun ò lè jẹ́ kó pa òun bó ṣe pa ọmọ òun, like òun náà ń dorí ara òun ni, so bẹ́ẹ̀ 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 lọ. Mi mọ̀ bóyá ẹ gbọ́ fídíò yẹn lọ́dọ̀ Bukky Jesse.
Ẹ kú àkíyèsí mà.
Mr. Boluwatife, ladies and gentlemen, once you are being brought up on the panel, let us please mute immediately so that we don't disrupt the audio. Thank you very much. Baba, go ahead, sir.
Now, irú gbogbo tí ìyá Mohbad sọ, mi ò lè máa ṣọ́ wọn lóhùn, but àwọn ọ̀rọ̀ wọ̀nyẹn ó ní meaning. Just with my age ma, mi ò mọ nǹkan tó lè dẹ́rù bà mí pé wọ́n máa pa òun. Ìgbà wo ni ò ní kú? Kí wá sáyè, a dẹ̀ máa kúnjọ́ kan. Tó ń jẹ́ mo sọ pé bí ọkàn mi ṣe rí, mi ò mọ nǹkan náà tó lè dẹ́rù bà mí láyé ju ọ̀rọ̀ kú Mohbad. Mi ò mọ nǹkan tó lè ṣẹlẹ̀ sí mi láyé tó lè tó ọ̀rọ̀ ikú Mohbad, pé tó bá sọ, wọ́n máa sọ pé kinní kan. Ẹ bó ṣe feel ní tiẹ̀ nìyẹn. Ohun tó dẹ̀ gùn tí ò lópin ní oògùn tó bá yẹ kó believe nípa yẹn, òun ìjẹ́ kó ń sọ̀rọ̀, òun forí ara òun pamọ́. Ẹ̀mí ń sọ ń sìn pé kò sígbà tí ò ní kú o, kò sẹ́ni tó ju sáyé. Níbi mo rí ẹni tó wọ 120, 120, wọ́n lọ ń sa sóòrùn ni.
Kábíyèsí Ọlọ́run.
So ọjọ́ mẹ́rin la fẹ́ lò láyé? I'm not going to 60. Mélòó ló kù tí ẹnìkan máa sọ pé òun dẹ́rù bà mí?
So
Mi ò lè sọ much nípa ẹ̀ because wérewère wà lára ẹ̀ ní ìwọ tó Àtẹrù bà ẹ́ tó ṣe
Thank you very much, Baba.
Ẹ jẹ́ kí n sọ the last one. The last one ní pé ẹ má bínú, the last one ni wípé mi mọ̀ bóyá gbé ìgbésẹ̀ náà lórí àwọn ọ̀rọ̀ tí àbúrò ẹ̀gbọ́n wọn sọ nípa àbúrò ẹ̀, nípa bí Mohbad ṣe.
Thank you so much, sir. Grandma, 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 Ẹ jọ̀ọ́, ẹ má bínú. I will speak it in English so that everybody can hear. You see, regarding whatever statements that everybody, anybody would have said that have one thing or another to do with this case, the legal team will take care of that. They know what to do. They know the kind of materials they will present before the court to do their jobs. So Baba, he has already affirmed that he has confidence in his legal team. So whatever statement is out there, one, if the legal team find it a material that is useful for their case, they will pursue it. And thank you very much for these brilliant questions, ma'am.
Hello.
Thank you.
Hello, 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 sir. Hello, sir. Like that woman,
Yes, sir.
after this show, kàn pè mí, màá sọ nọ́mbà mi. Anyone tó bá ní as recording, kàn send ẹ̀ sí mi, àmọ́ send ẹ̀ sí lọ́ọ̀yà, so that wọ́n lè ṣiṣẹ́ lé lórí. Ṣé gbọ́?
Ó dáa sir, ẹ ṣé sir.
Thank you very much, sir. Thank you, Grandma. Please let me remind us once again, ladies and gentlemen, as we come up, please let us make our questions very short.
That's all right.
And it will do this conversation a lot of good if we restrict our questioning to those two critical areas, those two critical questions that Baba is asking, saying, "What happened to my son?" And also, I want to know the paternity of that young little baby. Thank you very much. Can we have you now, Damsel Craft?
Bàbá, ẹ káàárọ̀ sà.
Ẹ máa.
Yes sir, ẹ pẹ̀lẹ́ sà, ẹ kú ọ̀rọ̀ ọmọ sà. Ọlọ́run á dúró tì yín sà. Ẹ jọ̀ọ́ sà, mo kàn fẹ́ béèrè nǹkan lórí ọ̀rọ̀ àdúrà pé kí ló dé tí ẹ ṣe yọ̀ǹda àdúrà kí wọ́n mú àdúrà sọ́dọ̀ débi pé àwọn kan wọ́n wá di bàbá fún àdúrà. Then lórí àdúrà náà, àwa ọmọ Nàìjíríà believe pé àdúrà ní ọ̀rọ̀ láti sọ, but the way tí King White tó di àdúrà mú bẹ́ẹ̀ ni pé kó má sọ̀rọ̀, kó má sọ̀rọ̀. Èmi as a person, mo believe pé àdúrà kan ló pa Mohbad, but the way tí wọ́n ṣe ń di àdúrà mú pé kó má sọ̀rọ̀, àdúrà dẹ̀ need láti sọ̀rọ̀. Àwa àgbáyé a need àdúrà kó sọ̀rọ̀. A sọ pé òun ló pa ẹ̀gbọ́n ẹ̀. Ẹ ṣé gan sà.
Ẹ ṣé mà. Mo fi àkókò yìí pé bàbá wa Gani Adams, torí àwọn ni mo mọ̀ sí olórí OPC ní gbogbo àgbáyé àti ní Nàìjíríà àti ní òkè òkun. Wọ́n bá mi rọ King White kó fi ọmọ àdúrà ilẹ̀ fún mi. Lóòótọ́, àdúrà lè decide tó fẹ́ o, ṣùgbọ́n àwọn wọ̀nyí wọ́n dúró nídúró pé wọ́n má dé ọ̀dọ̀ mi, wọ́n má rí ìṣòro ìfúnradẹ̀ lóògùn àgbà. Ohun tó fi lè mú wọn tó jẹ́ kàdúrà dọ́dọ̀ mi, tó dẹ̀ dúró ti bí bàbá wọn, òun náà mo fi ń pe bàbá wa Gani Adams. Wọ́n bá mi ṣe ìpàdé lórí ọ̀rọ̀ OPC, lórí àwọn OPC. Wọ́n fi ọmọ mi lẹ̀ fún mi, èmi mo sì bí mi ò dẹ̀ fi OPC sọ. Ẹ jọ̀ọ́, bàbá wa Gani Adams, mo bẹ̀ yín ni o, orí ìdọ̀bálẹ̀ mo wà o. Ẹ jọ̀ọ́ o, ẹ bá mi pe King White o, wọ́n fi àdúrà lẹ̀ fún mi o. Ilé bàbá ẹ̀ wà ní Ìkòròdú o, wọ́n bá mi júwe ọ̀nà fún o.
Ẹ ṣé gan sà, Ọlọ́run á dúró tì yín sà. Thank you so much, sir. Thank you, sir.
Thank you. Thank you very much, Ms. Damsel. Ms. Damsel was asking if Baba has done anything regarding Adura, why Adura has not come forth, why Adura is not going to him. Baba stated categorically that Adura is an adult. However, he is pleading with the Oodua People's Congress head that they should release his son and let him come back home. They should release him to come back to his father, like the prodigal son. They should let Adura go. Thank you very much. Now we'll have Mr. Vengeance, General Vengeance. I'm sorry, General Vengeance. Please go ahead, sir.
Thank you very much. God bless you all. My greetings to Emperor Joseph Aloba. It shall be well with you, sir. You are doing great, sir. And God has not finished with you. And God that has started his good journey with you will take you to Canaan land, whether enemies like it or not. Bàbá, mo kàn fẹ́ kẹ́ bá mi ṣe àdúrà fún àwọn tó máa ń sọ pé ẹ fẹ́ justice. Ẹ jẹ́ bá mi ṣe àdúrà fún wọn. Àwọn tó ní pé ẹ fẹ́ justice yẹn, Kí lẹ rí sọ sí ọ̀rọ̀ wọn? Bóyá àdúrà, bóyá bí èpè, ìjọba àfikún ránṣẹ́ sí wọn bẹ́ẹ̀.
Ẹ mo ti sọ̀rọ̀ náà ṣáájú pé gbogbo ẹni tó bá lè dúró níkọ̀rọ̀ yàrá ẹ̀ tó sọ pé justice kò lè ní wá, tó ní ṣé bó ṣe yẹ kí n máa ṣe ni mò ń ṣe yìí, irú ẹni bẹ́ẹ̀ á sọ ọmọ nù, á wá ṣe sample fún mi.
Àṣẹ.
Bó ṣe yẹ kí n ṣe, á padà wá ṣe fún mi.
Àṣẹ.
Torí mi ò Torí kò ṣẹlẹ̀ sí mi rí.
Àṣẹ. Ẹ ṣe jọba lọ́ba.
Ohun tí mo ní ni mo dẹ̀ fi ń wá justice yìí. Ọ̀rọ̀ ẹnu tí mo lè sọ náà ní mi ò lágbára mi, kápẹ́ńtà ni mí. So wọ́n dẹ̀ lọ ń block gbogbo ibi tí ó yẹ kí n ti rí justice. Gbogbo ìrìn tí mò ń rìn, wọ́n ní òfo ni, wọ́n ní mi ò lè rí, wọ́n ní ṣé justice ni mò ń wá yìí? So tọ́mọ tí ẹ bá kú, á wá ṣàlàyé bó ṣe ń wá justice.
Thank you very much, Baba Lọ́ba. And then mo fẹ́ bí question lọ́wọ́ yín. First time mo dàgbé máa bí question. Okay, mo ní question méjì mo fẹ́ bí lọ́wọ́ yín. Ẹlẹ́kìíní, bàbá aríníta tí Arífálá jogún ọmọ ọ̀dọ́ olè tó ń post káàkiri wípé òun send owó kan sí yín ní January ní last year. Ẹ jọ̀ọ́ bàbá, ẹ bá a sọ fún over 1.9 tó wà ní bí báyìí. Ṣé lóòótọ́ ni Arífálá jogún ọmọ ọ̀dọ́ olè? Ṣé lóòótọ́ ló send ₦150,000 sí yín?
Sir, mi ò fẹ́ bà ẹnikẹ́ni ní orúkọ jẹ́. Ṣé rí, tí ẹnu bá jẹ ojú màmá tì í. Ó jẹ́ kan nínú àwọn tó ń wá justice, ìyẹn Arífá. Ó náà ní proof pé òun fún mi lówó, bóyá wọ́n rán sí mi tó jíṣẹ́ ni o, ṣùgbọ́n mo rí wípé ẹni yìí, mo fojú sọ pé most of àwọn tó rán sí mi kò jíṣẹ́ fẹ́mi tí ìkan náà ti sọ. Now wọ́n ní kó gba hòtẹ́ẹ̀lì fún mi, mo gbọ́, mi ò bí léèrè because oníkálukú náà ló ń jẹ lórúkọ Mohbad, ṣùgbọ́n ẹni tó bá wá jẹ Mohbad, tó tún wá gbọ́ owó yẹn tó ti fi gbógun tì mí, ọ̀run máa gbógun tì í. So tó bá ní òun send owó sí mi, tí mo dẹ̀ sọ pé kò send owó sí mi, ẹni kó send receipt yẹn sí gbogbo ayé káyé rí, so that màá mọ̀ pé ó send owó sí mi ní ìgbà kan. Ṣùgbọ́n mo ṣe bá yín sọ̀rọ̀ yìí, èyí tó ṣe count nínú owó tó gbà lọ́wọ́ mi is 950,000. Ẹ lọ mọ̀ pé
950,000.
Ẹ̀hẹ́, ó kù 50,000 kó pé 1 million.
Kò dẹ̀ send 150,000 sí yín.
200 kan, mo fún 700 nígbà tó náà nídìí lọ́ọ̀yà, ó di nine. Fúnra mi mo voluntary, nígbà tí mo rí pé wà ń sell, mo lọ fún ìyàwó ẹ̀ ní 50,000. After that, mo tún lọ kí nínú cell yẹn, mo tún fún 20,000, ó kù 30,000 kó pé 1 million. So owó tó bá send sí mi, á wá yọ kúrò nínú ẹ̀.
So bàbá, ẹ ṣé gan, nítorí fún àǹfààní àwọn tó ń gbọ́ wa, Arífálá jogún ọmọdé olè ó lọ post fake receipt kan sí orí Fábónì tí wọ́n ń gbé káàkiri tí wọ́n fi ń drag Emperor Joseph Alọ́ba. Òun lè ti gbọ́ lẹ́nu bàbá Alọ́ba yẹn o, nípa Arífálá jogún ọmọdé olè kò send owó sáwọn o, òun gan ló tún gba almost ₦1 million ní ọwọ́ àwọn o, kí gbogbo wọn lè máa fi etí gbọ́ o, ṣe gbọ́. Ẹlẹ́kẹta, bàbá, ẹ jọ, nígbà tí Sanshitu tó béèrè lọ́wọ́ nọ́ọ̀sì wípé mo sọ fún ẹ pé ìwọ ló pa Mohbad, àwọn èèyàn sọ pé nọ́ọ̀sì fèsì kan pé rárá o, èmi kọ́ mo pa o, ẹni báyìí ló pa. Ẹ jọ̀ọ́, kí lèsì tí nọ́ọ̀sì yẹn fi sílẹ̀ fún wa?
Ohun tí mo rí ní ọ̀rọ̀ náà sì ni pé ó bú sẹ́kún ní àkókò yẹn wípé òun kọ́ ló ń pa Mohbad, torí pé normal treatment tó yẹ kó ń fún ló ń fún. Bẹ̀bẹ̀ bàbá jẹ́ kó mọ̀ pé ohun tó fi lè mú kó apply injection tí ò kì í ṣe doctor tó prescribe, o mọ tó ń ṣe ẹni yìí, o dẹ̀ bẹ̀ sí apply injection ní bàbá fi sọ pé ìwọ ló pa Mohbad. Òun dẹ̀ ń sọ nínú àlàyé ẹ̀ wípé òun kọ́, pé ohun tó yẹ kó ń fún as normal thing ló ń fún. So ó dẹ̀ bú sẹ́kún ní àkókò yẹn. N tí mo rí lórí ọ̀rọ̀ yẹn nìyẹn.
Okay, thank you. So nọ́ọ̀sì kọjá lé olóhùn kọ́ ló ń pa Mohbad. Therefore, ẹni tó pa Mohbad ó mọ rẹ̀. Nọ́ọ̀sì dẹ̀ sọ pé òun kọ́ ló ń pa Mohbad. Now ó ti yé wa, a ti mọ ẹni tó pa Mohbad. Wọ́n fẹ́ kí nọ́ọ̀sì kó gba ikú ẹni tó pa Mohbad kú ni. Nọ́ọ̀sì dẹ̀ ti di aríkúyẹrí, ó lóun kọ́ ló ń pa Mohbad.
Therefore, ẹni tó mọ tó pa Mohbad gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́, ó ti máa gbé ẹnu sí mic nítorí pápá àwọn kan dunnú, wọ́n ń yọ̀, wọ́n ń ṣèdí wúkẹ̀wúkẹ̀ wípé nọ́ọ̀sì ti gba kú ẹ tó pa Mohbad kú. Ẹ ti ń gbọ́, nọ́ọ̀sì lóun kọ́ ló pa Mohbad o. Àwọn àdé mọ̀ wípé Wùmí Cynthia Adébánjọ, ọmọ Ọlájùmọ̀kẹ́, ọmọ ọmọ Ìyábọ̀, òun ló pa Mohbad. God bless you, Emperor Joseph Aloba. Bye.
Thank you, sir.
Thank you very much, General Vengeance. Thank you so much. Ladies and gentlemen, General Vengeance came up and asked Baba to say a word or two for those people, those folks that are saying that Baba is not truly seeking justice. And Baba also did what's right by placing all of them before God Almighty, so that's asking that whatever he is going through right now, that they too may experience more. General Vengeance also asked Baba for the reaction of the nurse when it was put to her that she killed Mohbad for that she killed Mohbad for what she did. Baba said that in her narration, the nurse busted into tears, saying that she did not buy the boy. General Vengeance also asked Baba to do accountability regarding Arifa that is going about saying that he has been sending money to Baba on several occasions. Baba went into the accountability of how much money he, Mr. Joseph Aloba, has sent to Baba, and Baba accounted for 970,000 naira, just 30,000 short of 1 million that flowed from Aloba into Arifa's pocket. Thank you very much, General Vengeance. We will now have Miss Rita Ojo. Let's keep the question short and straightforward so that Baba can answer us concisely. Thank you very much.
Ẹ káalẹ́ sà.
Ẹ kálẹ́ mà.
Yeah. Ẹ jọ̀ọ́, question méjì mo fẹ́ béèrè lọ́wọ́ yín sà. Ẹ jọ̀ọ́ sà, ṣé ẹ ti lọ sí hospital tí ọmọ yín tó ná gbọ́mọ yín lọ? Ṣé ẹ ti lọ find out bóyá ẹ̀yin fúnra yín gan ẹ lè gba report yẹn sọ́wọ́ fúnra yín? Ẹ̀yin gan tẹ́ jẹ́ bàbá ẹ̀ ní report, ẹlòmíì níta tó ń pè ní DJ Bami, whatever, ó ní report, ṣẹ́yìn gangan ò lè lọ bẹ̀? Secondly, ọmọ yín, mo mọ̀ pé ẹ̀ ń try, ó ní kò fẹ́ wá bá yín. Ẹ̀yin gan ẹ dìde, ẹ má pẹ́ ọba kankan, ọmọ yín ni, ẹ̀jẹ̀ yín ni. Ẹ lọ sí ibi ẹgbẹ́, ẹ má àwọn boys dání tó bí age ọmọ yín ládùúgbò, kẹ lọ kó tẹ̀ jọjú sí yín, kẹ fẹ́ rí. Ẹ má mú kúrò ńbẹ̀ pé ẹ tẹ̀ fẹ́ rí àdúrà sójú, kẹ sọ̀rọ̀ nu mọ́tò, kẹ bá sọ̀rọ̀ sí bàbá sọmọ. Ọtún bá tún jọjọ́ mi, kẹtún pàdé bí nǹkan, kẹtún lọ, kẹ pàdé, kẹ jókòó, ẹ má filẹ̀.
Ṣé mà.
Ẹ sà.
Ẹ ṣe rí till now, mi ò mọbi tí àdúrà ń gbé. So ẹni tí àdèmọbi tó ń gbé tó wà ní island láì fún yàn ládírẹ́sì tí mi ò dẹ̀ ní nọ́mbà ìdání, ó difficult. Now, ẹni kí n gba doctor report àbí?
Mo ní sẹ́yìn náà ti lọ sí hospital tọmọ yín kú sí? Ẹlòmíì ló là ń gbọ́ pé ó ní kinní yẹn dání. Ṣé ti lọ síbẹ̀ kẹ́yìn náà lè find out bẹ́ẹ̀ wọ́n lè fẹ́yìn náà?
Èmi ò lọ sí Kurame hospital, but mo ti wá one way of order tí mo fi lè gba death certificate jáde. Wọ́n béèrè a lot of questions lọ́wọ́ mi. Even local government tí mo lọ, tí mo ní kàn issue death certificate fún mi nípa Mohbad, ṣé nígbà tó gbọ́ orúkọ yẹn báyìí, ẹni yẹn ò lè issue ẹ̀ fún mi o. Ẹni yẹn sọ fún mi wípé torí pé autopsy ò tí ì sọ ikú tó pa Mohbad, kò lè jẹ́ kóun issue ẹ̀ pé ah, death certificate lélẹ̀ mi ì tí ì rí gbà tí náà gbogbo bẹ̀ ni mo ti lọ. So nípa pé kí n padà sọ́hùn, doctor report for me, mi ò pé nìkan tí mo fẹ́ fi ṣe. Wọ́n ti kọ́ lẹ́ẹ̀kan. So tí bá tún ṣẹ̀dá lọ ń bá wọn ṣé mi pé gbà tí wọ́n sọ̀rọ̀ nípa wọn sí pé ah, àwọn náà gba Mohbad sí sórí bẹ́ẹ̀dì o fún 20 minutes, kan tó ṣẹ̀ wá sọ pé ó ti kú, lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n debunk ẹ̀ pé there is nothing like that. Hello?
Ó lòun náà lọ sí àwọn open interview.
So gbogbo àgbáyé ló dẹ̀ ń wò wá lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. So tó bá lè reject ẹ̀ bẹ́ẹ̀, anything tó bá sọ fún wọn, àwọn gan wà careful now láti ṣe anything, because orúkọ hospital wọn ò gbọdọ̀ bàjẹ́ pé à àwọn ló pa Mohbad, àwọn náà ti sáré debunk ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. So èmi ò tí ì lọ síbẹ̀.
Ìyẹn mo sọ pé tìfura tìfura náà máa wà. Tí nǹkan bá débẹ̀ gan, bóyá náà ṣe lè attend sí mi, because bí mo ti fẹ́ gba death certificate, wọ́n sọ fún mi pé until tó bá lè sọ pé ikú báyìí ni ó pa Mohbad. So ẹ jẹ́ ká ní sùúrù. Tí autopsy and the pathologist bá ti give result, a lè ṣe the next thing tó yẹ ká ṣe. Ẹ ṣé gan ni mà.
All right, thank you very much. The last question was about why Baba has not gone for Adura because he's his son. We should all keep in mind that Adura is not a minor. Adura is an adult. So we call on whoever is holding him back to release Adura and let him go. Let Adura go home to his parent like the prodigal son. And the lady also asked if Baba have gone to the hospital to obtain not the death certificate, but the doctor's report. Baba said, excuse me, he has not gone there. Well, whoever the report has been issued to will surely come and produce it. And we are very sure that the hospital have a record of every document that they issued out. So that is not a problem. So we go to the next person now, in the person of Lizzie Alabi. Please, ladies and gentlemen, let us keep the question concise and straightforward so that Baba can answer it in the easiest possible way. Thank you very much.
Ẹ kálẹ́ bàbá. Ẹ kálẹ́ bàbá. Ẹ sà, ẹ ǹlẹ́ sà. Ẹ kú ọ̀rọ̀ ọmọ. Iṣu ọmọ àwọn tó kù á jiná fún yín jẹ nínú àlàáfíà, kò ń ṣe nínú àìsàn, lórúkọ ẹ̀jẹ̀ Jésù. Ẹ pẹ̀lẹ́ sà. Mo kàn wá encourage yín náà ni pé ní agbára Ọlọ́run, bí Jésù ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ wà, a máa rí justice.
Àmín Jésù.
Interview kan tọmọ yẹn tó ṣe ni mo ṣe torí ẹ̀ gùnkè, tó ní mo fẹ́ kẹ́ alert SAN Shittu. Mummy Rich Grace ti ní ká máa pè wọ́n ní Dr. Shittu. Wọ́n ní kẹ́ ẹ alert, mo fẹ́ kẹ́ ẹ alert wọn pé ọmọ yẹn sọ pé nọ́ọ̀sì méjì nínú interviews tó ń grant kiri, nítorí pé ẹkùn ti mẹ́ran ẹ̀, ẹkùn ó ti mú ẹran ẹ̀. Ṣó ti yé yín bàbá? Pé ó sọ pé nọ́ọ̀sì méjì ló treat Mohbad, ìkan sùn mọ́jú. Kí SAN Shittu kan pé ọmọ yẹn padà, kán bá wa sọ fún pé kó wá sọ nọ́ọ̀sì tó wá tó sùn mọ́jú pẹ̀lú ẹ̀, kí ló wá treat. Ẹ jọ̀ọ́, nǹkan tẹ̀mí ṣe gùnkè nìyẹn. Ẹ ṣé gan ni bàbá, God bless you. Justice yìí a máa rí gbà lójú ẹ̀mí gbogbo wa ni a dẹ̀ máa fọpẹ́ fọlọ́run nígbẹ̀yìn. Ojú àdúrà ò ní tì wá. Gbogbo àwọn tí wọ́n dẹ̀ ń ṣe takuntakun wọ̀nyí, Ọlọ́run á dúró tì wọ́n, wọ́n ní firú ẹ̀ gbà á. So ẹ jọ̀ọ́ sà, ẹ bá wa àwọn tó máa ń cut fídíò ẹ̀ yẹn kó tó lọ erase ẹ̀, kán bá wa mú, kán bá wa gbé fún SAN Shittu. Ó ní nọ́ọ̀sì méjì ló wá treat Mohbad. So a ti rí kan, ìkejì tó ló sùn mọ́jú, a fẹ́ mọ nǹkan tó wá treat. Thank you so much. God bless you, sir. Thank you to everyone. Thank you.
Thank you very much, Miss Lizzie Alabi. Ladies and gentlemen, Miss Lizzie Alabi was also asking and about video recordings and interviews that Omowunmi has been making. Again, this goes to the legal team headed by Dr. Shittu. They know what to do. If there is any material out there that can help their case, we believe, and Baba also believe, that they will go for it and include it in their file. So there is no cause for alarm when it comes to whatever recording or any material that is out there that can help the case. Thank you very much. Oh, then we go to the next person now, Fad. Fad, Mr. Fad or Miss Fad, I'm sorry. You can go ahead. Let's keep it short and simple, straight to the point. Thank you very much, sir. Is Mr. Fad? All right, Mr. Fad is not ready for us. I think we should go to NGO Bosunbola. NGO Bosunbola, if you're ready for us, you can go ahead and mute and speak to Baba Aloba.
I'm here now.
I'm ready.
Why should you omit me?
I'm ready. Olori Aloba is always ready. So, good evening, everybody. Okay, I want Baba Mohbad to be okay.
Okay, yeah, you can just hold a second for Baba to get settled and then you continue. While Baba is, please let us try as much as possible.
Hello, Mr. Tarzan.
Yes.
Mr. Tarzan, why do you drop me just now?
Yes, sir.
I'm about to talk and you drop me.
Hello, hello, sir. Are you? I'm sorry, I didn't drop you. I was asking you to speak.
I'm Prince Prince Faki. Prince, after that fad, I'm the next person, and you drop me.
No, I didn't drop you. No, I didn't drop you, sir. Probably it's a mistake.
And someone dropped me. That's why I come back.
It could be a mistake, sir. It could be a mistake.
So I'm the one to talk now.
Okay. All right, no problem.
So,
Mommy Ileri Oluwa, you will hold a moment.
Baba,
All right, Mr. Prince, please go ahead, sir.
Bàbá, ẹ kálẹ́ o.
Ẹ kalẹ́ sà.
Ẹ pẹ̀lẹ́. Ọlọ́run á tù yín nínú.
Yes sir. Àmín Jésù.
Nǹkan kan méjì péré mo fẹ́ fi observation yín sí. Ẹnìkan ti sọ ẹyọ̀kan lẹ́ẹ̀kan, but ẹ get ọ̀rọ̀ yẹn dáadáa. Bóyá torí àwọn nǹkan tẹ̀ ń ṣe ń bẹ̀ yẹn, ẹ get ọ̀rọ̀ yẹn dáadáa. Nǹkan tó sọ ni wípé ó ní doctor's report yẹn, nígbà tẹ́ ti wá mọ̀ pé ó wà ní ọwọ́ ẹni báyìí báyìí báyìí, which is ìyẹn iṣẹ́ Sam Shitu nìyẹn. You two kì í ṣe hospital second one yẹn náà ti fún wọn. Hospital tó kọ́kọ́ gbé lọ, ibẹ̀ náà ti fún wọn ní doctor report ẹ̀. The first hospital tó ti establish pé ọmọ yẹn ti kú kó tó di pé wọ́n rò pé bóyá ó ṣeé ṣe kó jẹ́ pé doctor report tó fún wọn bẹ̀ yẹn, àwọn nǹkan tí wọ́n kọ sí wọn ò lè mú jáde, torí ẹ̀ náà tún ṣe gba another hospital lọ.
Yeah.
As a father of that deceased, you have the right to go to that hospital, collect for the duplicate. They must have a copy there. The doctor that issued that doctor report must have a copy. Then they can give you a photocopy of that copy. Must be with you. It's your own property too, because it is your son. Ṣé ẹ ń gbọ́ mi sà?
Mo gbọ́ yín sà. Mo gbọ́ yín.
Bàbá ò sí ń bẹ̀ yẹn o.
Go ahead. He's listening to you, sir.
Now, mo wà pẹ̀lú
Ẹhẹ́n, ọ̀rọ̀ tá à ń sọ yẹn ó wà very very important.
Now, hello. Hello.
Ṣé à ń gbọ́ yé? Èmi náà ń gbọ́ yín.
Ṣé rí ní ọjọ́ yẹn ní coroner, nígbà tí nọ́ọ̀sì make mention pé ẹni báyìí ló gba doctor report, bàbá láti sọ fún judge wípé òun ní láti pe doctor yẹn kó wá sí coroner. Ǹjẹ́ ń gbọ́ mi? But judge ò tí grant ohun tí bàbá sọ.
Bẹ́ẹ̀ni.
Ṣé ń gbọ́ mi sà? Wọ́n sọ ti mention doctor pé ó give doctor report, immediately ni bàbá ń sọ fún judge pé òun fẹ́ invite doctor yẹn kó wá sí coroner.
Mo ń gbọ́ yín sà. Yeah, ẹ ṣe gan.
Now, gbogbo ìgbésẹ̀ tí màá sọ fún bàbá ṣe ní bẹ́ẹ̀ ṣe bá mi sọ yìí, ó wà òkè.
That's a good advice.
Màá sọ fún bàbá ìgbésẹ̀ tí wọ́n máa gbé nípa ẹ̀, bóyá ó máa pe doctor yẹn gangan wá kó wá jẹ́ witness mi, because wọ́n fẹ́ bà orúkọ ẹ̀ jẹ́, wọ́n dẹ̀ fẹ́ bà ilé iṣẹ́ ẹ̀ jẹ́. So
Doctor ẹ gan, even gan tẹ bá gbà gan, doctor náà ní láti wá bẹ̀ láti wá clarify pé nǹkan báyìí ni mo fún wọn, nǹkan báyìí ni mo fún wọn, because tó o bá ní reason ni wọn ò ní tọ́jú ẹ̀. Because nínú ọ̀rọ̀ tí ọmọ yẹn tún sọ, another thing tó tún wà very very important, ó ní lọ́ọ̀yà tòun àti lọ́ọ̀yà Mohbad ó bá wọn dé hospital yẹn. Kí ni reason tí wọ́n fi gba tó fi pe lọ́ọ̀yà tẹ̀léra wọn lọ sí hospital yẹn?
Gbogbo
Ó ní lẹ́yìn tó tún wá kúrò ńbẹ̀, wọ́n lọ sí police station pẹ̀lú lọ́ọ̀yà yẹn àti lọ́ọ̀yà Mohbad. Kí ni reason tí wọ́n fi ń tẹ̀lé wọn káàkiri? Ṣé àwọn ló lọ́mọ ni? Ṣé lọ́ọ̀yà náà máa pè tí ọmọ bá kú ni?
Then Ẹ excuse me, sir, ẹ jẹ́ kí n land, sir, ẹ jẹ́ kí n land, sir.
No, sir. Wọ́n ti invite lawyer.
Another thing ni wípé nígbà tẹ́yìn wá débẹ̀ lálẹ́, tẹ́yìn wá débẹ̀ yẹn, torí a rí i pé ọ̀rọ̀ yín ò change lájọ tẹ̀ tí ń sọ, ẹni kan mú yín lọ sí police station. Ṣé ẹ mọ̀ pé olórí burúkú làwọn ọmọ yẹn? Ẹ mọ̀ pé police station míì náà wá mú yín lọ, because police station tí wọ́n lọ yẹn, ibẹ̀ kan náà mú yín lọ. Are you aware of that? Ṣé wà aware bẹ́ẹ̀ pé kì í ṣe police station?
Mo wà pé.
Pé kì í ṣe police station tó lọ tí wọn ò rí police certificate yẹn gbà, ìyẹn kọ́nà mú yín lọ police station míì tó jìnnà sílé ibi tí òkú yẹn kú sí, tí ò sí ní jurisdiction bí òkú yẹn, ibẹ̀ náà gbé yín lọ.
Ọmọ yàn sí.
Ibi tó mọ̀ yàn tí wọ́n gbé yín lọ. So you need to write this thing, what I'm saying now, you need to write it down and fight that in the next coroner inquest. You have to raise it up with wọ́n gbọ́dọ̀ pe àwọn lọ́ọ̀yà méjèèjì yẹn, wọ́n pè wọ́n wá sí coroner inquest yẹn. Nǹkan tí wọ́n ń tẹ̀lé àwọn ọmọ yẹn káàkiri lọ police station, àwọn náà lọ block case yẹn ń bẹ̀ yẹn. They have to come out and say reason tí àwọn fi ń tẹ̀lé wọn lọ sí hospital àti police station. Then wọ́n dẹ̀ tún mọ̀ wípé wọ́n ti gba doctor report ní first hospital tó gbọ́mọ yẹn lọ, tó dẹ̀ wà lọ́wọ́ wọn, tó dẹ̀ wọ̀n sí gbogbo wọn pé àwọn ti gbà á. Wọ́n wá tàn yín lọ sí another police station, wọ́n wá mú sílẹ̀. Ó yẹ kó seize license àwọn lọ́ọ̀yà méjèèjì yẹn.
Yes.
They need to suspend them from bar and seize their license.
Thank you very much, sir. Thank you, Mr. Prince. You've made very important points, and we believe that the legal team of Baba, they are also paying attention. All of these areas and angles that you have raised, I believe, and I know Baba believes as well, that the legal team will be looking into this area. Thank you very much, Mr. Prince. God bless you. We now have the next person to speak, which is Mrs. Mommy Ilerioluwa. Again, ladies and gentlemen, let us compress our questions. Go straight to the point.
Ẹ káalẹ́ bàbá.
If your questions has been asked before, there is no need for repetition.
Ẹ káalẹ́ bàbá Mohbad. Ẹ káalẹ́ sà. Ọ̀run á fún yín lókun àtagbára o. Ẹ̀mí gígùn àtàláfíà, ọ̀run á fi jogún fún yín lórúkọ Jésù. Ẹ ní ṣe lásán o. Lálàá yín ò ní já sásán. Gbogbo àwọn ẹni ibi tán dẹ̀ dúró sínú justice yìí tán ní wọ́n fẹ́ ṣe yín níkà, àbí wọ́n fẹ́ pé àní gba justice yẹn lójú wọn, á máa gbà lẹ́yìn wọn lórúkọ Jésù. Orí yóò ní gbàbọ̀dé o. Ẹ ò ní fojú sunkún ọmọ mọ́ o. Ẹ̀hẹ̀n. Bàbá, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ yín sà, but kí n tún béèrè question yẹn, mo fẹ́ kọ́kọ́ ṣàlàyé àwọn ọ̀rọ̀ kan. Ṣé mọ̀ pé ìgbà tí Mohbad kú, ẹ lọ sí inquest, ẹ̀yin náà ẹ lọ give testimony yín, ẹ ṣàlàyé nǹkan tẹ mọ̀, ṣó yé yín sà? So ìgbà tẹ dẹ̀ ṣàlàyé àwọn nǹkan tẹ mọ̀, but ó wá ń rú mi lójú pé ṣé ìyá Mohbad, ṣé àwọn náà wọ́n ti pè wọ́n kó wá ṣàlàyé nǹkan tó mọ̀ ní inquest yẹn ni látìgbà tí inquest ti ṣẹlẹ̀ ni?
Yeah. Ọjọ́ kan náà náà pé àwa méjèèjì. Bẹ́ẹ̀ ni, a ti sọ̀rọ̀.
Ok, torí èmi ń wò pé pẹ̀lú gbogbo àwọn nǹkan tí ìyá Mohbad lọ ń sọ kiri pé ẹ mọ̀ ẹ lágbájá ló wá gun pa o, tàmàdò ló wá ṣe kinní kan o, kinní kan kinní kan o, pé ó yẹ kó rìkọ́ ìyá Mohbad, kó gbogbo nǹkan tó wá ń sọ yẹn, kó padà wá sọ nínú court, kó padà wá sọ bó ṣe jẹ́ nǹkan tó rí yẹn, kó wá sọ. So nǹkan tí mo ní kí n béèrè nìyẹn sà. Ẹ ṣé sà. All right, sir.
Thank you.
Yes, sir. Ó dà sir.
Thank you very much, Mrs. Mommy Ilerioluwa. She was asking Baba if at the time that Baba was invited to the coroner inquest to give a statement, if Mama Mohbad also was there, and Baba answered and said she too was there. She gave her own testimony and the records are there. Thank you very much. We go to the next person. We go to God's grace. God's grace.
Bàbá ní ogun àbá ìní mo rí kí o ikú ọ̀rọ̀ ọmọ lágbára Ọlọ́run, èèyàn kò kù à ń tọ́jú ní lágbára Ọlọ́run o. A dà rí ìdájọ́ òdodo lórí ọ̀rọ̀ Mohbad lágbára Ọlọ́run.
Ọmọ Adó ni mẹ̀yà, Adó ọ̀rá ni mẹ̀yà. Amúkàrà sábẹ́ ìwùjẹ lẹ́gbẹ̀ẹ́ Òkẹ́rẹ́. Bẹ́ẹ̀ ni, ní okun mè gbé ní Canada ni mè gbé. Canada ni mè gbé. Ìkíní ìbéèrè.
Wọ́n rí pé gbùmọ̀ gbóhùn rẹ, èní bọ́ lẹ́nu mi pé ṣe sọ.
Bẹ́ẹ̀ ni, inú rẹ̀ dùn, inú rẹ̀ á dùn kálẹ̀ àbá wí àrùn ìṣòro lórí ọmọ. Lágbára Ọlọ́run, wí àrùn ìṣòro lórí ọmọ rẹ mọ́. Ìkíní ìjàre ṣírí ẹjọ́ ẹjẹ́ sọ Yorùbá torí àwọn tó kù tán gbọ́ Èkìtì ká má ní ṣe là ń ṣe pàṣíà. Ẹjẹ́ sọ Yorùbá. Ẹjọ́ sà, nípa ti nọ́ọ̀sì yẹn, Mohbad kọ́ ló treat ní on the 12 tó wá yẹn o. Set up ní nọ́ọ̀sì yẹn. Mohbad kọ́ ló treat, Àdúrà ló treat. Tọrọ mi lé lórí torí ó lóun rà Àdúrà sójú. Àdúrà ló treat náà the 12. Mohbad ti kú láti on the 11 September sà. Ó ti kú láti on the 11 torí Darosha sọ nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní Mohbad ti ń rùn nígbà tó máa dé hospital. Mohbad ò lè máa rùn láàrin 2 hours tó kú. Ṣé ẹ gbọ́? Mohbad ò lè rùn láàrin 2 hours tó kú o. Ó ti ń rùn kó tó bẹ̀rẹ̀ sí ní gbé hospital wọ̀nyẹn. Ó ti kú láti on the 11th. Àdúrà ni wọ́n set up tán pretend as if it's Mohbad. Ìyẹn lọ bẹ́ẹ̀ sà. Ìkejì sà, ẹ Wùmí sọ nínú ọ̀rọ̀ ẹ̀ sà, ẹ jọ̀ọ́ sà, gbogbo àwọn interview Wùmí yẹn, ẹ bá wa kó jọ fún bàbá Ṣítù kán wò dáadáa. Ó sọ nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní ikú tó yẹ kí Liam kú ni Mohbad kú. Ọ̀rọ̀ yẹn ní meaning sà.
Mo gbọ́ yẹn bẹ́ẹ̀.
Ó ní ikú tó yẹ kí Mohbad ní Liam kú ni Mohbad kú. Ìyẹn ní meaning sà, ó ní meaning dáadáa. Then ìyá Mohbad nínú interview tó ṣe pẹ̀lú BBC, ó ní Mohbad kú ní Monday on the 11. Ẹ jọ̀ọ́ sà, ẹ bá wa note yẹn náà, ó di méjì. Gbogbo ẹni mò ń note, mò ń kọ sílẹ̀ ní torí èmi gan ò sùn lórí ọ̀rọ̀ justice yìí. A máa rí justice fún Mohbad ní agbára Ọlọ́run, àní ṣe lásán. Then gbogbo interview tí Wùmí ń ṣe sà, ó ń contradict. Kán bá wò dáadáa, ẹni tó lọ́pọlọ tó bá wo nǹkan tí Wùmí sọ, ó mọ̀ pé kò bára wọn mu. Òfo ló ń sọ lẹ́nu, òfo ni Wùmí ń sọ lẹ́nu sà. Èyí tó dàbí rẹ̀ ni pé kí bàbá Ṣítù kan jọ kán máa listen sáwọn interview wọ̀nyẹn, kán máa listen sí, kán kó gbé ẹ̀ pọ̀, ká lò ó as evidence ní court. Ṣe get báyìí sà?
Wọ́n ti Padà pé náà bẹ́ẹ̀ wọ́n máa padà pé.
Then Wùmí sọ pé nọ́ọ̀sì méjì, ó dárúkọ nọ́ọ̀sì méjì. Tẹ́bá ìjà tí mò ń jà lórí Facebook, torí àwọn kan wà lórí ibẹ̀ tó pé wọn ò gbọ́ ọkọ̀ tó ń ṣẹlẹ̀ dáadáa. TikTok la ti ń dì pẹ̀lú òkú Mohbad. Àwọn Facebook, Instagram, etí wọn ti di, wọn mọ̀kàn tó ń ṣẹlẹ̀. Ìjà ni mò ń jà ọ́, everyday ni mò ń jà ń bẹ̀ pẹ̀lú comment section wọn bẹ̀. Wùmí sọ pé nọ́ọ̀sì méjì, ó dárúkọ nọ́ọ̀sì méjì tó wá. So ẹjọ́ sọ fún gbogbo yẹn ní kẹ́ ẹ bá wa fojú tó sà, ẹjọ́ tó lọ Ọlọ́run abẹ̀yìn, ẹ bá wa mójútó àti gbogbo interview tí Wùmí ṣe, ẹ bá wa kó gbogbo ẹjọ́ kẹ́kọ̀ọ́ fún Sanshitu kán work lórí ẹ̀. Àti ìyá Mohbad náà sà, ó gbọ́dọ̀ wá sí court kó wá jẹ́jọ́, ó mọ̀ nǹkan tó pọ̀ ọmọ ẹ̀, torí ó sọ pé on 11 ni Mohbad kú tó pé òun tó rí fìrí ẹ̀. Ó sọ, ó lóun rí fìrí Mohbad, ó ló pa kò rí fìrí, ó wà ń bẹ̀. Then nígbà tí nọ́ọ̀sì ń sọ̀rọ̀ ní inquest sà, ṣé hàn pé ó lóun ò mọ̀ yín rí, ó lóun tiẹ̀ pàdé yín rí, bí kò ṣe orí íńtánẹ́ẹ̀tì ló ti rí yín. Ó ní except ìyá Mohbad. Wọ́n dá ọmọ lẹ́nu wọn jẹ́ kó sọ̀rọ̀ tán. So definitely sir, ìyá Mohbad wà ń bẹ̀ nígbà tí Mohbad kú o. Ó wà ń bẹ̀, ó dá mi pé ó wà ń bẹ̀. Ọ̀rọ̀ yẹn ó deep gan, ó deep gan sà. So lágbára Ọlọ́run, a máa rí ìdájọ́ fún Mohbad, ó dá mi lójú tó yẹ bí gan kì í sùn. Mò ń gbàdúrà, mò ń náwó, mo dẹ̀ ń gbàdúrà pé Mohbad máa rí ìdájọ́ òdodo. So ọ̀rọ̀ mi ò jù yẹn lọ sà. Ẹ ṣeun gan sà.
Thank you very much.
Let me move now. Thank you so much.
Hello, ma.
Mo ń gbọ́ yín sà, mẹ́ gbọ́ yín, mẹ́ gbọ́ yín.
Ẹ message mi ní WhatsApp, màá lè send number mi sí yín. Màá lè jọ sọ̀rọ̀.
Ok, ó dáa sà, màá ṣe bẹ́ẹ̀, màá ṣe lórí kíní níbẹ̀ lórí ibẹ̀, màá inbox lórí TikTok yẹn fún mi nọ́mbà rìn, so màá yóò àpè yín. Ìmọ̀kànrin balẹ̀, ọlọ́fọ̀kàn balẹ̀, ẹ̀m lálẹ́ òkèrè dúró tì ọ́ àbá, ẹ̀m lálẹ́ òkèrè dúró tì ọ́.
Olùkẹ́rẹ́ gan yá kí mi lẹ́kọ̀ọ́.
Màá yá kí ọ mẹ ní Canada, má ti yá lé mẹ bọ̀ ní next year, má ti yá lé, màá yá kí ọ lẹ́kọ̀ọ́. Mọ́kànrin balẹ̀, òdájọ́ òdodo á farahàn lórí ikú Mohbad.
Hello. Hello, Daddy. Hello, Sir.
Yes, sir.
Thank you very much.
Yes, sir.
Mr. Kazan, sorry.
Yes, sir.
Before you proceed, Ẹ jọ̀ọ́ daddy, ẹ jẹ́ ká avoid any discussion lórí nǹkan tí ó bá ṣẹlẹ̀ ní court on social media. Authority nìyí, ẹ wà very, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, nǹkan tí mo kàn ní kí wá sọ nìyẹn. Any matter tó ṣẹlẹ̀ ní court, ẹ máa discuss ẹ lórí social media, sir. And ẹ wá, Mr. Tarzan, don't welcome questions of how to speak on what happened in court on our platform. This is an authority. Tó yẹ yín?
It's okay.
All right, sir. Mr. Tarzan, sọ̀rọ̀ yìí, you are the coordinator.
Oh, yeah, sir. Yeah, I understand you perfectly, sir. Ladies and gentlemen, what Mr. Gressy has just called our attention to is that any matter that is sub judice, we should try to avoid them. And this means that any matter that is before the court, that Baba should try as much as possible to avoid making statement or any pronouncement on them. And also you that are asking, please do not ask questions that relate to matters that are before the court. Thank you very much, Mr. Gressy, for that wonderful advice. Again, before we proceed, I would like for you to please narrow down your question, make it brief, go straight to the point so that Baba can answer you in the best manner. Thank you very much. We now call on CEO Abe, CEO. We call on the CEO.
Hello, good evening, everybody. Good evening, Papa Mohbad.
Good evening, ma.
Good evening, sir. My condolence, My condolence, sir.
Hello.
Daddy, Okay, sir.
Thank you.